My people, still on justice for Mohbad. No justice, no peace. No toxicology, no peace. No DNA, no peace. My people, what you're about to hear is so very deep and so very touching. You're about to hear what you have not heard before. Yes. So many people out there, they dey pray tirelessly, night and day, make this private toxicology wey Papa Mohbad wan do, make e no work. You know why? Because of Mohbad state of im body, as they say e don decompose. Based on the treatment wey dem give am for inside morgue, dem do all their possible best to make sure say dem no give am all the required this thing to preserve im body, so that at the end of the day, make results no come out. But because God na God, God no be man. Anyhow wey dem do am, even if na bone na im remain, everywhere decompose, they go use that bone and results go definitely come out. Now I get something to tell people, the ones wey dey come under my comment section, they come talk say, you no dey there, how you take know? How you take know say Iya Mohbad no dey fight justice? I laugh. If you see a mother that is fighting for justice for her son, for her daughter, you will know. For the women, I know, or for the ones wey don marry and the ones wey never marry, the ones wey don marry, wey don get children, you know how it feels like when an outsider even slap your pikin without your consent, say no be you send am, or the pikin no do anything. How it feels like to carry a child for 9 months. You know the pain you passed through on that night before you finally gave birth to that child. I see nothing. I no see anything wey dey stop Iya Mohbad not to tie her wrapper for chest, fight for this justice for her son. Some people say, allegedly say she want to pay Papa Mohbad back for what he did. That is why she is standing with Wunmi instead of with Papa Mohbad. You are standing with somebody wey dem allege to know wetin kpai your son against your own son wey you born, say because you wan do payback. You wan do payback to a man that you left, that you guys were not together with. But your son was still together with you till the day wey him finally kpai, till when him finally say goodbye to this earth. Na that same person na you dey talk say you wan compromise, stand with people wey kpai your son or people wey know person wey kpai your son. No wahala. But my question is, even in the next world, would you ever pray to have a mother like Iya Mohbad? If yes, then what are your reasons? What have you seen so far wey ginger you reach to talk say you want a mother like Iya Mohbad? And as for Wunmi, she is nobody. She is just a daughter to a police officer wey dey bully her son-in-law as a police officer. You no do anything about it. Dem bully your in-law finish, come kpai am, you no still do anything. My people, I no just want to talk. Make una come gather, make we follow hear this one. Like I said earlier, this is deep. You're about to hear what you have not heard before. As our guest said a lot of things, revealed so many things for inside this very update wey una wan hear so. Na only God na him go bring about this justice. But in all, anything wey dem like, make dem do Mohbad body for inside morgue. Dem like, make dem leave am, make him turn to skeleton. At the end of the day, justice will surely be served. No justice, no peace. By the special grace of God, justice is what we seek and justice is what we shall get. Guys, make una come gather, make we follow watch this one. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, I beg, make you subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there.
Tí wọ́n exhume body Mohbad, ṣé ń gbọ́ mi? One week after ló exhume body Mohbad. Immediately tó dẹ̀ exhume body Mohbad, ṣé rántí? Ẹsẹ̀kẹsẹ̀ ní ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi láńbébé tó fi ń ta ẹ̀pà bíbọ̀, Sanwó-Olú tó ṣètè bí ẹ tó ṣẹnu bí ẹ tó ń súfèé, tó sọ fún wa ń jọ yẹn pé they are exhuming the body because wọ́n fẹ́ lọ ṣe toxicology àti autopsy. Am I communicating? So body tí ò tí ì jẹrà, ṣàbẹ̀ pé kó tó lọ sí Mohbad, ṣé gbogbo yín rántí pé kó tó lọ sí Mohbad, ṣe rántí wọ́n sin Mohbad, one week after tán sin Mohbad, ṣe rántí òun ní wọ́n wú padà. Ìgbà tó dẹ̀ wú Mohbad, ṣe rántí a rí nínú pósí yẹn pé Mohbad yìí fresh. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pe àwọn tó sin, a nídìí wọn. Gbogbo wọn pariwo, "Ah, body yìí fresh o, body yìí fresh o." Ṣe rántí adẹ̀yìí rí ẹ̀jẹ̀ nínú pósí yẹn, bó tẹ̀ jẹ́ pé Dàróṣà agbọ́mọsí gbókúgbókú of Africa ó ti da sawdust, ó ti fi bo ẹ̀jẹ̀ yẹn. Ṣe pé òun ló ṣe ọrùn Mohbad sínú pósí? Ṣe rántí? Now, okay, 9 days after, thank you, 9 days after tó gbé òkú yẹn, gbogbo wa rí pókú yẹn yìí fresh. And according to Sanwó-Olú, ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi gbà wàrà, according to Sanwó-Olú, ó sọ fún wa pé òun set up àwọn inquest. Ó ní wọ́n ti exhume body yẹn, wọ́n máa ṣe autopsy and toxicology. So ó dẹ̀ sọ fún wa pé wọ́n ti gbé kinní yẹn lọ sí lab. Ṣe rántí? Ó ní wọ́n máa yọ́njọ́ yẹn, wọ́n máa gbé lọ sí lab. And ìgbà táwọn ọlọ́pàá náà tó ṣe press conference fún wa, wọ́n sọ pé wọ́n ti yọ nǹkan lára ẹ̀, wọ́n ti gbé lọ sí Amẹ́ríkà, wọ́n ti lọ test ẹ̀. Màá wá fídíò yẹn, màá wá play ẹ̀ fún yín. Kí ló dé táwọn tó wá, àwọn pathologist wa ń sọ fún wa sí pé ìtorí wọ́n ti sin òkú, òkú ti pẹ́ ńlẹ̀, wọn ò lè rí nǹkan tó ṣe Mohbad? Ẹ ní ṣe oríire. Bí wọn ò ṣe ní rí nǹkan tó ṣe yín nìyẹn, tí gbogbo àwọn ọmọ yín, àbígbẹ̀yìn yín, àkọ́bí yín, ìyàwó yín, àtẹ̀yìn gan, nǹkan tó bá ń ṣe yín yẹn, bí wọn ò ṣe ní rí nìyẹn nínú ayé yín, because ìgbà tí Mohbad ti kú lẹ ti mú nǹkan lára ẹ̀. Ẹ má gbàgbé pé ìgbà tó sọ pé send kiri yẹn, ṣàlàyé pé mo bọ́ta, mo sọ fún yín, mo ní mo léyàn kan l'Amẹ́ríkà tó bá wa check everywhere. Wọ́n sọ pé I need the reference number tàwọn nǹkan kan. Ṣe rántí pé mo sọ fún yín? But èmi tẹnu mọ́ gbà yẹn fún yín pé wọn ò send kiri yẹn gbà yẹn. Ṣe rí ìgbà tó rí pé pressure pọ̀? Ṣe rántí pé ìgbà tí ẹ̀ǹbẹ̀ lẹ́ẹ̀ǹbẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ìgbà tó pè wọ́n náà, wọ́n ní kó fún wọn ní 10 weeks. Ṣe rántí ìgbà yẹn lọ? Ṣe rí send tó sọ pé wọ́n send ẹ̀ gan, ìgbà yẹn lọ lè ṣe send ẹ̀. Mi ìdẹ̀rọ̀bọ̀ send ẹ̀ náà, because up till today, ẹni yẹn ni mò ń pè yẹn. A ti get àwọn information kan lẹ́nu commissioner tó sọ̀rọ̀ ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńjọ́ yẹn, sọ pé ó fún wa láwọn hospital tó ti ṣe and ibi tó ti ṣe. I am telling you today for free, ibi tó náà send nǹkan lọ yẹn, a ti ṣe research wa, àárí nǹkan kan bẹ̀. But ó wá ní àwọn nǹkan kan tá a fẹ́ jẹ́ káwọn government kan bá wa kán fún wa. Tó bá fún wa, àwa á check hospital yẹn fún ara wa, à á mú nǹkan tó bá check ń bẹ̀ jáde. Ẹni yẹn ni mò ń pè sí. Information tó ní kí n béèrè lọ́wọ́ ìjọba, ó wà nínú fóònù yìí. Màá put ẹ̀ síta later, màá tún wá ṣe show lé lórí. Saturday gangan ni mo fẹ́ wá ṣe full show tẹ́lẹ̀, but mi dẹ̀ pé many people are craving for me to come out and talk, and I don't like disrespecting my followers. Am I communicating? Ní UK tí mo wà yìí, òkú tó ti kú fún 100 years, tó bá fẹ́ ṣe investigation, wọ́n máa yọ. Èmi sọ fún yín lẹ́yìn pé ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ má gbàgbé pé Ṣàrántí pé wọ́n ti sọ fún wa pé result ti jáde tipẹ́? Ṣàrántí pé èèyàn kan wá gbé jáde ńgbà yẹn? Ó sọ statement kan pé result ti jáde. Ṣe rántí one of these top bloggers, ó ní result ti jáde. Ṣe gbogbo yín rántí? Ó ní igbó, ó ní nǹkan drug, ó lóun ló pa Mohbad. Ẹ bá mi confirm tẹ bá rántí. Ṣe rántí tí gbogbo àfi bọ́tà ta sọ pé ànígbà tó fi sọ pé ó máa ń mu bàálù nǹkan? Ẹ bá mi rántí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé gbogbo yín ti rántí? Tó ti sọ pé, ṣe rántí pé tó sọ pé result ti jáde ipe drug ló pa Mohbad? Ṣe rántí? Ẹ ṣe, ẹ rántí. Ìgbà tó ṣe ọmọ sọ ọ̀gẹ̀dẹ̀ sí wá ń gbà yẹn, wọ́n fẹ́ wo reaction wa. Wọ́n rí pa insist pé sẹ́ igbó kọ́ ló pa Mohbad, wọ́n gún pa ni. Ṣé nǹkan tí mo sọ yẹn? Wọ́n wá lọ wò ó pé ẹ jẹ́ kí n sọ reason tó fi parọ́ fún yín o. Irọ́ ló pa fún yín. Ẹ gbà, take it from my mouth and ẹ jẹ́ máa rí òótọ́ yẹn. Irọ́ ló pa fún yín. Ṣe rí nǹkan tí pathologist sọ lánàá yẹn tó sọ pé inconclusive, wọn lè rí nǹkan kan yẹn, irọ́ ni. I'm telling you for free. Ẹ jẹ́ kí n sọ reason tó ṣe dàrú bẹ́ẹ̀ yẹn. Wọ́n mọ̀ pé táwọn bá sọ source of the death of Mohbad, irú nǹkan tó ṣẹlẹ̀ ní EndSARS ó máa ṣẹlẹ̀. Kò ṣe gbogbo èèyàn tó fẹ́ jà fún Mohbad ló nífẹ̀ẹ́ Mohbad o. But ṣẹlẹ̀ pé any little protest ní Nàìjíríà, wọ́n máa ń sọ di láti jalè, láti destroy. Lagos State government ò dẹ̀ fẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìtorí ẹ̀ lọ ṣe dàrú mọ́ yín lójú. I'm telling you for free today from reliable source. Ẹ dìímú sọ́wọ́ sí yín. Ẹ máa wá sọ pé Bukky sọ bẹ́ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Irọ́ ló pa fún yín. Wọn ò fẹ́ jẹ́ kíjà ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Irọ́ ló pa fún yín. Nǹkan tó sọ pé wọn ò rí nǹkan kan yẹn, wọ́n rí a lot. Ẹ dẹ̀ má gbàgbé pé àwa gangan àti gba, àwa náà ti apply pé a fẹ́ ṣe private toxicology and autopsy. Ṣe rántí? Gùrẹ́ tẹ́ bá ń wò mí, ẹ send ẹ̀ sí second phone. Ibi tẹ́ ẹ send nǹkan sí yẹn mò ń lò lọ́wọ́. Ẹ send ẹ̀ sí second phone. Ṣe ti gbọ́ mi? Ẹ wo iṣẹ́ ribiribi tí San Wahab, ẹ wo iṣẹ́ tó ṣe lánàá nínú court. Ṣe rántí ìgbà tí Prime Boy tó rojọ́ tó sọ pé Mohbad ti suspect pathology tààtà tààtà? Ṣe rántí? Ó sọ statement kan. Wahab Shittu wá ámà lórí ipe Mohbad ti ń doubt bàbá dáadáa dáadáa Liam. Ṣóyè yín? Prince Liam. Ṣé kan tí mo sọ yé yín? Now, ìgbà tí Prime Boy sọ̀rọ̀ yẹn, San Wahab Shittu sọ ìyẹn, San wa ó wá ámà lórí pé Mohbad sọ pé òun kọ́ lòun lọ́mọ. Judge yẹn wá dáhùn pé kí Wahab Shittu kó má lọ bẹ̀ yẹn, kó má lọ bẹ̀ yẹn, pé high court ní kọ́sí lọ́ máa sọ yẹn, pé kò sí ètò kóhun pẹ̀lú paternity bíbá. Ṣó ti yé yín? Ẹsẹ̀kẹsẹ̀ Wahab Shittu gbéná wojú ẹ̀ ni. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà ńbẹ̀. Wahab Shittu gbéná wojú ẹ̀ ni pé má sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní, "Mrs. George, can you please tell me kí ni reason fún coroner inquest?" Ó ní coroner inquest is to establish what led to the killing of the poor boy. Ó ní wáyé tó ṣe wá sọ pé kan la máa sọ ń bí, ìkan la máa lọ sọ ní high court. Ó ní we are here to establish everything tó ti sọ nípa ikú bọ̀bọ̀ yẹn. Wahab sọ pé òun dẹ̀ ti gbọ́ a lot of things. Ó ní òun dẹ̀ fẹ́ wá establish ẹ̀ ń bíbá. Àbí kan tí mo sọ yẹn? Ká sọ pé lọ́ọ̀yà charge and bail ló lọ síbẹ̀ yẹn lánàá. Bí judge yẹn ṣe sọ pé kọ́ má sọ̀rọ̀ yẹn bí o, kọ́ má sọ̀rọ̀ paternity bí o, a ní as your Lord pleases ma, ó máa dákẹ́ ni. But Wahab Shittu á dá fún mi tó wà. Àwọn ọmọ ò ní dídààmú, ó dúró tán ni. Fluent, articulate, composed, prepared. Everything about him is top notch. Ó wojú judge ni, ó ní kí lẹ̀ ń sọ? Ẹni kan bá sọ̀rọ̀ paternity. Ah ah. Ó ní judge, ẹ bọ́lẹ̀ ń bẹ̀.
Ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ ti dé bus stop. Ó ní so kí ni reason ta fi wà ń bí? Ẹ wo, God bless that man. Àsun owó ná. Ṣọlá pé ká sọ pé àwọn lọ́ọ̀yà kọ́ ẹ̀kọ́ ẹni wọ́n á ní as your Lord please sir. Ó dúró tán ni, ó náà máa sọ̀rọ̀ pathology. Ó náà máa sọ́sẹ̀. Judge calm down fún ni. Àbí kò yé yín? So kí ni mo ń sọ lọ? The pathologist tó wá lánàá, ṣó yé yín? He complained, ó complain nípa pósí tó fi sí Mohbad. So ṣe rí pé Peter Day, Darosha gangan jẹ́ kọ́ọ̀tì mẹ́wọ̀n báyìí. Ti today, Elégùṣì ò bọ́ta kó wá sọ fún wa, kó bá wa debunk petition yẹn, ṣó ti yé yín? Kàkà kó debunk petition, ó mú wọn kiri ní pọ́n sọ pé òun ni bàbá ọmọ. Ṣé ń gbọ́ mi? Mohbad kékékékéké 3 months kó tó kú, ó sọ pé Sam Larry máa ń lé òun kiri. Ó ní gbogbo ibi tó mú bá lọ, wọ́n máa wá attack òun. Ó ní wọ́n dẹ̀ máa ń sọ pé Elégùṣì ló rán àwọn. Up till today, Elégùṣì ò bá wa debunk petition yẹn. Abẹ́ ẹ̀gbọ́n mi, ibi tí kú odindi ọmọ ti ṣẹlẹ̀, up till today, wọ́n yìí ń gbénu ibẹ̀ ni. Up till today, oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n ti clear of evidence, wọ́n ti clear of everything. Forensic ò lè rí nǹkan kan ṣe mọ́ tó bá débẹ̀. Wọ́n yìí gbénu ilé yẹn títí títí tí up till today àwọn èèyàn yìí ń gbé bẹ̀.
Tell my people, shey una don hear am? Let's interact via the comment section. But in all, what then is the essence of bringing out a guy when at the end of the day, na all of these things na im go come be the outcome? Seriously, Papa Mohbad is trying all of his best. He's doing all of his best to bring about justice. And as such, his son go arise, make him fit get this justice. If not for anything, for the sake of the fact of those wey don mock them, wey don laugh them, wey don talk say Papa Mohbad go do, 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 at the end of the day, he no go get this justice. God will for that reason give him the justice that he deserves. Guys, let's interact via the comment section. What you think about this very whole matters. See you guys in my next upload. Bye.